Ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà. Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ, ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti gbé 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 ọlọ́run mi gágágágágágá, mo ti fó gógógógó fọlọ́run lókè kéké.
Ẹ jẹ́ á gbé Ọlọ́run aláàyè ga.
Kékéké.
Ìdí pàtàkì ni wípé bàbá yìí ní ń pa wá mọ́, òní ń sọ wa, òní ń kẹ́ wa, òní ń gẹ̀ wá, òní ń bọ́ wa, òní ń dáàbò bò wá lójoojúmọ́. Ògo forúkọ yín ní sátì.
Kọ́lélé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí
Bí ẹ̀mí ọ̀bá bọ́ni lé gíga ọ̀bọ bá a bá sì wà láyé, àkàndá ńlá jẹran tó jẹrin lọ. Ọlọ́run alààyè ní fúnni ní ẹ̀mí mímí sínú mímí sóde mi kò yé mi, agbára Ọlọ́run ni.
Jìjì ayé kò lè dédédédédédé nígbà náà.
Lílọ láyọ̀ bíbọ̀ láyọ̀ láì méwu dání kì í ṣe agbára tàbí ìmọ̀, oore ọ̀fẹ́ lásán lèmi àkàndá rí gbà. Ògo ní forúkọ yín sátì yín.
Nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Bọ́ bá jẹ́ni tó mọ oore Ọlọ́run bí òjò ìṣẹ́jú kónkóló, ó yẹ kó máa fìyìn fi ògo fún Ọlọ́run ọba.
Ẹni tó bá mọ̀ mọ̀ mọ̀.
Oore Ọlọ́run rúnrúnrúnrúnrún kò jẹ́ ká jọjọ jọjọ gbọ́ lọ́rùn mi gágágágágágá.
Oore Ọlọ́run rúnrúnrúnrún kò jẹ́ ká jọjọ jọjọ gbọ́ lọ́rùn mi gágágágágágá.
Ẹ tún kú déédéé wo yín níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa wò mí jákèjádò àgbá ńlá ayé. Arínúmọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé, yóò tún solówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́, no doubt.
Lélẹ̀ mẹ̀mẹ́ sórí apáta tátátátátá.
Ọ̀rọ̀ Odùduwà nation kì í ṣe ń tá a máa sọ ní dọ́kànlọ́gbọ̀n, ń tá tẹnumọ́ tá tẹpẹlẹ mọ́, tó jẹ́ pé iṣẹ́ sì pọ̀ níwájú wa láti ṣe ní dé nìyí tí mo fi mú bí iṣẹ́ gẹ́gẹ́ mo ti ṣàdéhùn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé.
Ṣéjọ́ tó bá káni lára làádì kú òkújó nkí ohun tó bá káni lára tí ń bẹ lórí ẹ̀mí ẹni, ó ní bá a ti ṣe é tí kì í fi wọ́lẹ̀.
Nígbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀.
Gbogbo ọmọ ọkọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, mo tún kí n pẹ́ tó kú dédé àkókò yìí. Ẹ kú ìfẹ́, ẹ kú ìfọkànsí, ẹ kú nínífẹ̀ẹ́ orílẹ̀-èdè ẹni tí í ṣe ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè mi ọ̀wọ́n. Ojoojúmọ́ ni wọ́n máa wá ìlọsíwájú rẹ̀.
Bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Nínú ìwà.
Òdodo pẹ̀lú inú rere, ká máa ṣe purọ́ ní òbí wa kọ́ wa. Wọ́n lá ò gbọ́dọ̀ ṣèké, ohun tójú bá rí ní ká máa sọ. Ohun tójú bá rí ní ká máa sọ. Ohun tójú bá rí ní ká máa sọ.
Nínú ìwà tó dára jù fọ́. Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ojú èèyàn rèé lóde. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, kí ló dé tí ẹnìkan máa fẹ́ mú ọmọlàkejì rẹ̀ lẹ́rú?
Ènìyàn.
Kẹ́nẹ̀dé tí àwọn tó múyàn sìn, tí múyàn sìn tàbí tó múni ń gbèkùn kì í fẹ́ ká gba ìtúsílẹ̀.
Ènìyàn, yẹsẹ́
Wáì tí àwọn tí ń jẹun tí ń kọrin bámúbámú la yó, àmọ́ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan ò lè jẹ́ kí gbogbo wọ́ jẹ kó yó ká sì jẹ sẹ́kù.
ọwọ́ rẹ wò ó, ènìyàn.
Kẹ́nẹ́dì táwọn kan fi ríra wọn bí ẹni pọ́ wà special ju àwa tó kù lọ níwájú Olódùmarè, bẹ́ẹ̀ sì rí ọmọ ọ̀yàtọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba mi.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde.
Kẹ́nẹ̀dé táwọn ìjọba ó ṣe ṣe àdéhùn, á ṣe báyìí lónìí, á ṣe báyìí lọ́la, ṣùgbọ́n tí wọ́n bá débẹ̀ tán tí wọn kì í mú àdéhùn ṣẹ mọ́. Bó o láṣẹ wá jàjàbọ́ bẹ́ẹ̀ ń tá a gbọ́wọ́lé lórí ọ̀bá gbìyànjú àti dìde, ẹni ọgbọ́wọ́lé ni lórí òní gbìyànjú àti pẹ̀sẹ̀dá. Ìgbésẹ̀ àkọ́kọ́ tó yẹ ká gbé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè láti ya láti kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà, láti ní ilẹ̀ olómìnira ti Yorùbá tá a mọ̀ gbé ìgbáyé gbádùn. Ìgbésẹ̀ àkọ́kọ́ lèmi Àkàndá fẹ́ sọ lálẹ́. Ẹ bá ń wífẹ́ tí bá ń bẹ́ ń tòsí, àwọn tó bá rìn jìnnà, ẹ bá ń pín kínní fún wọn kó lè jálé kó lè jáko.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán?
Ohun tí wọ́n ń ṣe fún wa gbọ́dọ̀ fọwọ́ lẹ́rán, bí bẹ́ẹ̀ kọ́ ìyà ó jẹ wá pa.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa
A gbọ́dọ̀ wòye wọn, bàbá ní àwòye wọn, bàbá ní akọ aṣọ sí wèrè lọ́rùn, yóò lu aṣọ òun gbó tútú.
Òye wọn.
Tí èèyàn bá ní kó wọ́n fàyè rẹ̀ lẹ̀ fún wọn, wọn ò lò ó nílò kà, wọn ò lò ó nílò àpà, wọn ò lò ó nílò jálajàla tí ò ní wúlò fáláyé gan mọ́.
Tómi lọ ṣàgùn sí.
Àkàndá àkàwé ọ̀gbọ́dọ̀ pọ̀jù, ọ̀rọ̀ làwa sọ bí ó tiẹ̀ jù bẹ́lẹ̀ ń já, torí ń fẹ́ lòjò ìṣẹ́jú 15 lọ níbí, ń fẹ́ lòjò ìṣẹ́jú 15 lọ. Ohun tí ó jẹ́ ìpele àkọ́kọ́, òun náà ni information. Tó bá jẹ́ pé lóòótọ́ la ní lọ́kàn láti gba òmìnira, ìta nílò ní information, positive one, kò ń ṣe negative one. Information pẹ̀lú ìfẹ́. Ìdí ni pé òmìnira tí àwa fẹ́ gbà, a fẹ́ gbà legally and peacefully. Yóò dẹ̀ ṣeé ṣe bẹ́ẹ̀. Ìdí ni pé àwọn tí wọ́n ń síwájú wa, òye yé wọn. Wọ́n fẹ́ ṣe 1 million march kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bàbá Bánjí Akíntóyè ní kò lè wáyé mọ́ torí pé àwọn fẹ́ ṣe consultation, àwọn fẹ́ bọ́ àwọn tó yẹ káwọn ó bùn gbọ́ gbọ́, àwọn tó yẹ káwọn gbọ́rọ̀ lẹ́nu wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bá síwájú ti ṣe nu, wọ́n ní àwọn sọ date míì tí rally yìí yọ padà wáyé jákèjádò àgbáńlá yé. Now, Yorùbá Nation, Oòduà Nation, Odùduwà Republic, kó tó lè wáyé peacefully, referendum á wáyé. Ká tó wá ṣe referendum, nǹkan kan síwájú referendum. Kí ni nǹkan ọ̀hún? Òun náà ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn, gbogbo àwọn tó ń pè fún referendum nísìn, òye òye wọn, wọn ò mọ tí wọ́n ń sọ, wọn ò sì mọ ibi tí wọ́n ń lọ. Ìdí ni pé èèyàn péréte ló sì mọ̀ nípa kínní yìí. Bẹ́ẹ̀ bá gbé referendum kan kalẹ̀ nísìn, ìwọ̀nba péréte náà ní yọ sign rẹ̀. Tẹ́ bá dẹ̀ ti sign rẹ̀, tẹ́ ẹ̀ bá ti Make ẹ̀ fail. Àwọn aṣíwájú wa ti gbé, wọ́n ti ń gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Wọ́n ti kọ lẹ́tà sí African Union, European Union, United Nations, ECOWAS. Orílẹ̀-èdè Amẹ́ríkà ti mọ̀, orílẹ̀-èdè United Kingdom wọ́n ti mọ̀ pàfẹ́ kò lára Nàìjíríà legal way. Àwọn tó yẹ kó gbọ́ ti gbọ́. Agitation wa ni kó má dáwọ́ dúró. Wọ́n intimidate wa o, wọ́n dẹ́rù bà wá o, wọ́n kó aláyà sókè o, wọ́n fẹ́ kó aláyà jẹ o. Ká má wo bẹ̀, ká má listen, ká sì má gbọ́ tiwọn. Ìdí ni pé eré ìje là ń sá lọ́wọ́ yìí, ẹni tí bá ń sáré ìje kì í wẹ̀yìn. Ká tó ṣe referendum, a nílò kíni? A nílò ọ̀pọ̀ èrò. Ìdí nìyí tí information fi jẹ́ pàtàkì. Báwo la ṣe fẹ́ pín information káàkiri? It has to be through love. Ọ̀mẹ́gbà wá mẹ́gbà dání, oníkíbó orí pọ̀ wá jẹ̀kọ́, kò ní dán ọ lóhùn, yọmọ sá lọ ní. O gbé kùkú dání, àgọ́ adìẹ, ọwá ń gbàgbàdo dání, ọwá ń dàálẹ̀ fàdìẹ, yọmọ sá sẹ́yìn ni. O ti mọ̀ pé ọ fẹ́ mú sínú àgò tó gbé dání ni. Lélẹ̀ tó túmọ̀ sí pé sísọ̀rọ̀ líle yọmọ lé àwọn èèyàn tó yẹ kó ní interest sẹ́yìn, wọ́n mọ bì sẹ́yìn wà níta ẹlẹ́fẹ́ fogun ṣe, tẹ́fẹ́ fi wàhálà ṣe, àìrọ̀ o, mi ò ní interest o, wọ́n mọ̀ padà sẹ́yìn ni. Yorùbá ní wá gbàkàrà wá gbẹ̀kọ lọ́mọdé fi mojú ẹni. Ẹni tí ó gbàkàrà sọnù lọ́wọ́ ọmọdé, má sọ fọmọdé pé ọmọ àkàrà wa kò ní fílẹ̀, á tọ oyin sẹ́gbẹ́ àkàrà rẹ̀. Tọmọdé bá tọ́ oyin wò, yóò rí pó dùn jàkàrà lọ fún rẹ̀ ní ó drop àkàrà. Lélẹ̀ tó túmọ̀ sí pé concept la gbé dání, brand la gbé dání, product la gbé dání. A wá fẹ́ introduce ẹ̀ sáwọn èèyàn kí wọ́n gba product wa lọ́wọ́ wa, kí wọ́n accept ẹ̀, kí wọ́n tẹ̀lé wa, kí wọ́n bá wa nájà. A nílò láti pẹ̀tù sí wọn lọ́kàn, láti mẹ̀bẹ̀mẹ̀yẹ, láti fìfẹ́ hàn sí wọn, àárẹ̀rìn. Ẹ lè rí ọlọ́jà tí ń lejú koko kọ́rájé jẹun kọ́rọ́jà tà láéláé. Mọ̀ rẹ́rìn ní ìgbà gbogbo, ìfajúro a máa lé ìbùkún sá. Mo ya wájú ọlọ́jà, mo fẹ́ bá ara jà, ó lejú koko, à ń ó béèrè lọ́wọ́ ẹ̀, àdá wọn náà ni àbẹ́yìn àti dáàdì jọjà kẹ́ tó kò nílé. Nígbà tí sóò nìkan ní tajà tí mo fẹ́ rà, mọ̀lẹ́kà tí ń bá èmi rìn, mọ̀lẹ́kà aláwàdà ni. Kí n wọ bí wọ́n ti ń banú jẹ́, kí n pẹ̀tù sí wọn lọ́kàn kí n tó kúrò níbẹ̀. Kí n wọ bí tán ti ń káyà sókè, kí n pe ọkàn wọn wálẹ̀ kí n tó kúrò níbẹ̀. Mọ̀lẹ́kà tí ń bẹ̀ mí ṣiṣẹ́ nu. Brand tá a wá gbé lọ́wọ́ yìí, àwa tá a gbé dání ló yé, àwa tá a gbé dání ló jẹ́ wúrà, ló ṣe iyebíye lójú ẹ̀, kì í ṣe àjèjì, kì í ṣàwọn tí ọmọ ń pa ẹ̀. Any product tó bá jẹ́ tuntun, àwọn tí wọ́n nílé iṣẹ́ wọ́n wàá wá wọn sales girls, sales boys, wọ́n kò lé wọn lọ́wọ́ kí wọ́n máa polongo ẹ̀ káàkiri. Wọ́n tiẹ̀ tún wá spíkà sínú mọ́tò, wọ́n máa play orin, wọ́n máa jójó alárànbarà, ẹ̀ máa wo bẹ̀. Wọ́n pàtẹ́sẹ́gbẹ́ títì, wọ́n máa jó ijó àràmàǹdà, ẹ̀ dúró, ẹ̀ wo bẹ̀, wọ́n nà nǹkan tí wọ́n polówó fún yín. Bí èèyàn ṣe tajà nìyẹn. Bá a ṣe lè rí èrò sínú agbo Yorùbá exit, bá a ṣe lè rí èrò sínú agbo agitation fún ilẹ̀ olómìnira Odùduwà ńlẹ́lẹ́yìí. Ìfẹ́ tí ṣàkójá òfin. A nífẹ̀ẹ́ ara wa, a kóra wa mọ́ra, a ní ṣàtakò ara wa. Mo ti fún àwọn agitators ní advice lánàá. Ìlágbájá sọ nǹkan kan, kì í ṣe bó ṣe yẹ kó sọ nìyẹn, ìyẹn ọ̀kan wọ̀.
Kálukú ṣe nílànà bó ṣe yé sí, nílànà bá a ṣe fi rán, torí ní tá a bá fi rán yàn kò ṣeé jẹ́ níṣẹ́. Ọ̀nà kálukú wo sì bára mu. Jẹ́ ó ṣe tiẹ̀, ìwọ ṣe tiẹ̀ nílànà bí wọ́n ṣe mọ̀ ọ́n. Fìdájọ́lẹ̀ fáwọn tí ń wò wá, fìdájọ́lẹ̀ fáwọn tí ń tẹ́tí sí wa, fìdájọ́lẹ̀ fáwọn táwọn ń sọ̀rọ̀ fún. Ìlànà tèmi ni ẹgbà, ìlànà tèmi ló dáa jù, níta fi ba nǹkan jẹ́ débi tó dé nìyí. Do your best and leave the rest. Iyọ̀ kọ́ ní yinra rẹ̀ lọ́bẹ̀. Nígbà bá fi ọbẹ̀ bọ́ bá wù wá ká jẹ́ ọjà, á wò bí ó ṣe lọ lẹ́nu sí. Ìfẹ́ lèmi Àkàndá fi ní a nílò ọ̀tá, a nílò ọ̀rẹ́. Because tẹ́ bá ní kí n béèrè lọ́wọ́ yín pé ta gan lọ̀tá, á sọ pé àwọn olóṣèlú, àbí bẹ́ẹ̀ kọ́, àwọn governors, àwọn tí ń bẹ ní Senate, House of Rep members nípínlẹ̀ kọ̀ọ̀kan, jẹ́ mọ̀pá tó ní àwọn assembly, local government kọ̀ọ̀kan, aláwọn olóṣèlú ń bẹ. Ó wá béèrè pé kí nìdí tá a fi nílò wọn. Gbogbo àwọn olóṣèlú wọ̀nyí ni wọ́n níyàn tí ń jẹun lábẹ́ wọn. Sọ́ta ni wọ́n jẹ́ sí wọn, àbọ̀rẹ́ ọ̀rẹ́ ni wọ́n jẹ́ sí wọn, ẹsẹ̀ yìí ò lé ní. Gbogbo àwọn tí ń jẹun lábẹ́ wọn làwọn náà wá léèyàn tí ń jẹun lábẹ́ tiwọn. That means bá a bá ti attack ẹnìkan àti attack ẹni tí ń bẹ lábẹ́ àtẹni tí ń bẹ lábẹ́ tiẹ̀ náà, ọ̀tá ọ̀ máa ràn sí i. A sì fẹ́ kérò jọ, kò ní jọ. Nígbà tẹ gbé mọ́tò kalẹ̀, Èkó, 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 àwọn mẹ́ta ti wọlé, ó sì kùyàn 11 kọ́kọ́ elérò 14 ó tó pé. Ẹnìkan nú àwọn mẹ́ta yẹn wá gbà ó, mo dẹ̀ nǹkan jó ni wá ní ẹ wò, tẹ́ ẹ bá ti lè dúró, ẹ máa lọ o. Ṣé kí n máa gbọ́ ìfọ̀ ọkọ̀ lọ́sẹ̀kọ̀ ni? Yọ bọ̀ọ́lẹ̀, yọ lọ́wọ́ mọ́tò mi, ó di méjì, ó kù méjì ń bẹ̀. Àwọn méjì tó kú tán náà bá ti wọlé rárá, wọ́n bọ̀ọ́lẹ̀ nu mọ́tò, ó tún ẹsẹ̀ bẹ̀rẹ̀ afresh. Eléyìí tó túmọ̀ sí pé bẹ́ẹ̀ nìkan máa gbé àmọ́ nǹkan jóra, madam tí ò ní bàjẹ́, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ ajé díẹ̀ sí i. Ìyá kọ́ mi yóò dáa fún yín, ibi tẹ́ kúkú ń lọ ẹ̀, Ọlọ́run jẹ́ débẹ̀ láyọ̀, ẹ bá wọn láyọ̀, Ọlọ́run fèrè iṣẹ́ tí náà, ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin náà máa ń tẹ́pọ̀ ń sọ ìyá bíi tí náà wọ́n bẹ́ẹ̀ ń lè àtàwọn ọmọ táàfù lóúnjẹ, ẹ dákun, ẹ ní sùúrù mà. Ọ̀rọ̀ tútù a máa yobì lápò, ìdàkejì a máa yọfà kúrò nínú apó. Ni mo fi ní a nílò ọ̀tá, a nílò ọ̀rẹ́. Àwọn tá a wá pè lọ́tà yìí, wọ́n mọ extend sí ni. Kí la fi ṣẹ́gun ọ̀tá? Kí la fi fa ọ̀tá mọ́dọ̀ tí ọ̀tá fi padà gbatẹni? Brand tá a gbé dání ńlá ṣàpọ́nlé ẹ̀ dáadáa. Ẹ̀tọ́ wa kọ́ ni láti sọ pé tí wọ́n ń ṣe lọ́wọ́ tàbí tán ń jẹ lọ́wọ́ kì í ṣe nǹkan gidi, tàbí pé tiwa ló dáa jù. Are you getting me? Ẹ gbélé oúnjẹ kalẹ̀, ẹ̀ ń ta yán nísìnyí. Iyán tẹ̀yìn ń tà, iyán tí wọ́n gún lódò ni. Àwọn kan sì ń tayán eléyìí tí wọ́n ń rò ó ń páúdà. Ẹ̀tọ́ tí ní láti gúnyán yín kó fẹ́lẹ́, kó mọ̀ ní kókó. Kẹ́ ẹ wá sọ fáwọn tí ń jẹ tó ń páúdà pé ẹ mọ̀mọ́ yíyan o. Iyìyàn ni kéèyàn ó gúnyán kó fẹ́lẹ́ bí etí, ká wá fọbẹ̀ ẹ̀gúsí gbé sọ́hùn. Kì í ṣe eléyìí tí wọ́n fi nǹkan ṣe lọ́sọ̀ fún yín, tán fi nǹkan sọ lọ́jọ̀ fún yín, tẹ́ ẹ̀ mọ ewu tí ń bẹ ń bẹ fara. Ẹ ti ṣe business, ẹ ti introduce product yín, ẹ ti jẹ́ kán mọ̀ wípé iyán àfọwọ́gún original ni. Kì í ṣe kẹ́ ẹ mọ̀ wá pé ẹ̀yin tẹ́ ń jẹyán alátìíkè, Ìyà ni ó jẹ́ ń pa bẹ́ẹ̀ bá ti jẹ yán Ìjẹ̀ṣà tẹ́ ẹ̀ jẹ yín Èkìtì, kìnní kan ni ó ṣe yín. Wọ́n á lè wo ń tèpè ọlọ́pàá amúnijá amúni èwo lò ní bọ́nú ilé ìtọ́ dánwò yìí. Ǹbá dẹ̀ jẹun lọ́dọ̀ wúmọ̀ yẹn bọ̀ tí pé ẹ pọ̀ sí ni ọmọ pé bẹ́ẹ̀yàn bá jàmàlà dúdú, èèyàn rámàlà gidi jẹ yìí, tàbí nǹkan ni ó ṣe èèyàn yìí. Wọ́n gbé ẹ̀yin tẹ̀ jẹ́ yín alátìké, inú ni ó rún yín pa. Èèyàn fa customer mọ́dọ̀, ò lé customer sẹ́yìn ni. Àǹfààní tí ń bẹ nínú Odùduwà Nation ńlá fà jáde fáwọn èèyàn pẹ̀lú oríṣiríṣi àkàwé. Ìdí ni wípé ọ̀pọ̀ ọmọ ń bẹ léèwé, ibi tọ́mọ tó ṣe pò kínní tó wà lọ́mọ tó ṣe pò kejì, pò kẹta, pò kẹrin àtẹlẹ́ tó rúpò nínú kíláàsì, the same way ni wọ́n fi ń kọ́ wọn. Àwọn ọmọ kan wà tó jẹ́ pé kẹ́ ẹ tó sọ, ó ti yé wọn. Àwọn kan wà tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ kò yé wọn tó, ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣàlàyé díẹ̀, yóò yé wọn. Àwọn kan wà tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ kò yé wọn, ẹ ṣàlàyé kò yé wọn, ẹ tún ṣàkàwé. Ẹ̀yin lẹ sọ fún wọn pé ok, bátìrì ni kíní yìí o. Ẹ ti sọ fún pé bátìrì ni ó mú torchlight ṣiṣẹ́, bátìrì ló mú remote ṣiṣẹ́, kò yé, kò mọ tí ń jẹ́ bátìrì. Ẹ wá ẹsẹ̀ yọ jáde pé n tá ń pè ní bátìrì ni yóò tó yé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ l'Oòduà Nation tá a gbé dání, bá a ṣe máa present ẹ̀ fáwọn èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ní báwọn èèyàn ó ṣe gbà sí wa lẹ́nu. Ẹnìkan ẹ̀kan pé ẹlòmíì ẹ̀kan péré la sọ fún àwọn míì, á mọ repeat ẹ̀, á mọ sọ oríṣiríṣi nǹkan nìkan wàá convince wọn bẹ̀. Táwọn ọ̀gbẹ́ni ń pariwo lóòótọ́, tá a bá dẹ̀ rí gbà, yóò dẹ̀ jàǹfààní wa o. With love, ìfẹ́. Product la gbé dání, brand la gbé dání. Ẹnìkan sọ̀rọ̀ kan fún mi, ń ó fi ṣàkàwé ọ̀rọ̀ Pásítọ̀ Túndé Bákàrè. Ẹ jẹ́ ń dákọ̀ wọn bẹ́ẹ̀ because ẹ̀kọ́ ni fèmí àtẹ̀yìn. Wọ́n jẹ́ òye mi pé kan ń bẹ nínú ọmọ bàbá yìí, kò ní interest sí ìwé kíkà. "Daddy, èmi ò lọ yunifásitì o, ó ti ní tó wù mí lọ́kàn láti ṣe." Bàbá ni, à ò lọ yunifásitì kẹ́ ó lóun ọlọ́ ló ń sọ yẹn o, kò dẹ̀ sí nǹkan kan tẹ́nìkan fẹ́ fi ṣe sí i. Ohun tó wọ́n mọ tó ń sọ òyìnbó bí ọ̀pẹ́ rẹ̀, òun wà bímọ tí ó dàbí kúrúùtù tí wíwọ́n ipa ìbítà ìrówó ẹ̀ sówó ni ò sí ni. Ọ̀sàyàrí ọ̀tàkùn wọn lé. Bàbá ẹ̀ ò ṣe méní kò ṣe méjì, gẹ́gẹ́ bí ẹni tó jọ́jọ̀gbọ́n, gẹ́gẹ́ bí ẹni tó nímọ̀ tó lóye, ó wá àwọn expert because Ọlọ́run dá wa èèyàn kan, yes, ó fún ní ẹ̀bùn ọ̀rọ̀, kì í ṣe ẹ̀bùn ewì ni mo ń sọ o, ẹ̀bùn ọ̀rọ̀ láti sọ nǹkan tó gbóná di tútù, láti ṣiṣẹ́ lórí làákàyè èèyàn. Oore ọ̀fẹ́ ni, Ọlọ́run ọ̀kàn pín kárí ni. Ó sọ fáwọn expert, àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pẹ̀lú ọmọ yẹn. Kí ló tó fi lọ́ọ́ kàwé? Lòun ò lọ yunifásitì náà ni, kò wú òun, kò sí nǹkan tó ń fẹ́ ṣe ń bẹ̀, ṣiṣẹ́ tó ń fi lọ́ máa waste time kan bẹ̀, òun á ti ṣiṣẹ́ tó ń fẹ́ ṣe ń bì báyìí. Àwọn expert bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ńlá ọpọlọ ẹ̀ pé ó dá bẹ́ẹ̀ bó ṣe rò, ṣùgbọ́n ó ní máa di lọ́jọ́ iwájú náà kó sọ pé ó fẹ́ dipò kan mú, wọ́n lè lo against ẹ̀, oríṣiríṣi nǹkan. Bàbá ẹ̀ ò lo agídí pẹ̀lú ẹ̀, kò yọ ẹgbàá pé wọ́n máa lè ní ọ́, ọ̀fẹ́ kàwé, wọ́n máa lè ní ọ́, àìfún ìyá ẹ̀ lọ jájẹ. No, ọmọ páwọn kan la gbéṣẹ́ yẹn fún, ó sì yàn wọ́n tì í. Later, ọmọ yẹn agree, ó lọ yunifásitì. Ìgbà tó wá graduate, ó tún wá bá bàbá ẹ̀, ó tún wá dúpẹ́ lọ́wọ́ bàbá ẹ̀ pé, "Daddy, ẹ ṣé tẹ́ jẹ́ ń kàwé."
Kò fẹ́ lọ o. Kì í sí bàbá ẹ̀ ló lóun ò lè ràn o, òun ló decide pé òun ò fẹ́ lọ. Ká nígbà tó pò ń lọ, bàbá ẹ̀ náà pé wàhálà ilé ayé tiẹ̀, alágẹmọ mi ti bímọ rẹ̀ táì mọ́jó dọwọ́ ẹ̀, bó bá wù ọkọ kà, bó sì wù ọkọ mọ́kà. Báwo láyé ìbá ṣe rí? Ẹ ti wá rí i pé a nílò ìfẹ́, a nílò ọ̀rọ̀ tútù. Díẹ̀díẹ̀ làwọn èèyàn mọ̀ gbàǹtà gbé lọ́wọ́, díẹ̀díẹ̀ láàmú ní supporters sí. Mo sọ lánàá pé kẹ́nìkankan má raise flag níbì kankan. Mummy wa kan sáré attack mi láàárọ̀ yìí yà, irú advice wo ni mo fún wọn yẹn pé kán má raise flag? Mo ní, mummy, UK lẹ́yìn wà, ẹ má compare UK pẹ̀lú Nàìjíríà o. Àwọn tí wọ́n ń ṣèjọba yín ń bẹ̀ wọn, orí wọn pé wọ́n ń ronú o. Àwọn tí ń bẹ ń bí ò ná ní nǹkan kan, kò sí nǹkan tọ́kàn wọ́n. Dínà àsíá sókè kíkọ́ attention àwọn aráabí ni o. Wọ́n rí nǹkan kan dì mọ́wọ́ tí àwọn fi attack wa. Wáyé tá a fẹ́ pa attention wọn gba tá àti ìdébì kankan. Ntọ́kàn wá ò ní láti máa kóra wa jọ sí i, láti máa introduce product wa sáwọn èèyàn sí i, láti jẹ́ kí wọ́n mọ̀ wípé a lè gba òmìnira kúrò lára Nàìjíríà peacefully and legally láìsí jàgídíjàgan. Ayé ìgbà tí wọ́n máa ń jà láyé ilé pàlábàrá, ilé oníkoríko, ilé alámọ̀, kì í ṣe nísìnyí tẹ̀ ti kọ́ mansion káàkiri. Ẹlòmíín fi 50 million kọ́lé, ẹlòmíín fi 500 million kọ́lé, ẹlòmíín fi bílíọ̀nù kọ́lé, tí kàn dáná sunrú ilé bẹ́ẹ̀. Kì í ṣe lásìkò tí mọ́tò ti pọ̀ ní títì, tó yẹ pé nu go slow tí wọ́n bá ju bọ́ǹbù ẹyọ kan bẹ̀, ó ní iye mọ́tò táyé ó bàjẹ́, ó ní iye èèyàn tí ó tẹ̀mí ẹ̀ ó ṣòfò. Àkàndá ń sọ, ó dàbí ẹni pé wọ́n mọ tí mò ń sọ. Mo nífẹ̀ẹ́ ìyá mi, mo nífẹ̀ẹ́ àwọn èèyàn mi, n ò fẹ́ fẹ́ nìkan kan cascos ká tó gbòmìnira, because èmi náà fẹ́ fẹ́ra mi cascos, ǹdẹ̀ fẹ́ fọmọ mi cascos. Bó ni màá ṣe wá ti ọmọ ọlọ́mọ sójú títì pé bó bá lè bàjẹ́ àtúká nsò ń bẹ̀? No. Leader kì í ṣe bẹ́ẹ̀. Leader kì í ro tara ẹ̀ nìkan, yóò ro tàwọn tí ń bẹ lẹ́yìn ẹ̀. Bá pọ̀ kátì apá mọ́ kásẹ̀pẹ̀. Bí èèyàn bá lè pàkúrọ̀ lójúgun, kó rántí ọmọ ẹ̀. Love, ìfẹ́ ní tá a nílò láti kéde ìyìn rere Odùduwà Nation. Ẹ woru Brexit. Surprise tó wáyé ní United Kingdom, because àwọn tó jálágbára ní United Kingdom, àwọn tó járe àná, Tony Blair ni, Cameron ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n insist páwọn fẹ́ wà pẹ̀lú EU. Àwọn minor lọ surprise wọn tó win, Brexit sì wáyé. Britain kúrò nínú European Union. Ọ̀nà wo ni wọ́n gbà? Àkàndá ọmọ sí láwẹ́láwẹ́ nínú ewì. Irú àwọn àkàwé tá a nílò fáwọn èèyàn wa nìyí láti yí wọn lọ́kàn padà. Àwọn tó gba Brexit, wọn ò ṣe lágídí, wọ́n tún gbà á against the sitting government, ṣùgbọ́n processing ni wọ́n rí gẹ́gẹ́ bí project. Ntẹ́mi Àkàndá náà sọ rèé wípé Odùduwà Nation, ẹ já rí gẹ́gẹ́ bí project, ká má rí bí nǹkan kan tá a lè achieve láàrin oṣù 3, láàrin oṣù 6 tàbí láàrin ọdún kan. Project ká wá tẹpẹlẹ mọ́. Brexit Wọ́n ti bẹ̀rẹ̀ láti 2003 kọ́ ni 2020 kí ni wọ́n tó ya lórí gbà 20 kí náà tó rí gbà. A nílò ara wa, a nílò ìfẹ́, ìfẹ́ làkọ́kọ́. Because kò sí bá ṣe ṣe tí referendum ní wáyé. Tá a bá wá sí referendum nísìnyí, tí àwọn tó takò tí wọ́n bá pọ̀ ju àwa tí àwọn agitate fún lọ́ńkọ́, ìyẹn ni àjọ àgbáyé máa dúró tì o, iná máa fi dájọ́ pé majority carry the vote. Àwọn èèyàn yín láwọn ò lọ, wọ́n láwọn enjoy Nàìjíríà. Tí o ti wá rí i pé ọ̀tọ̀ ní ta kọ́kọ́ nílò. Nígbà téèyàn méjì bá sọ pé òun fẹ́ kúrò lára Nàìjíríà, téèyàn 80 tó ní ìbí dùn má wa ń tiwa o, àwọn ò ṣetán láti tẹ̀lé nìkan kan meanwhile kò dùn mọ́ wọn, ṣùgbọ́n wọn mọ̀ tẹ́ fẹ́ fi léyìí tẹ́ fẹ́ ṣe yìí tẹ́ ń pariwo ìwọ̀n mọ̀ tẹ́ fẹ́ fi ṣe, wọn mọ̀ àǹfààní tán fẹ́ jẹ́ ń bẹ̀. Làwọn fi wá wo wípé èṣù táwọn ti mọ̀ lọ́jọ́ pípẹ́ ó yá jáńgẹ́lì tí wọ́n láwọn ń gbé kiri lọ o. Ṣùgbọ́n nígbà tá a bá ti gbin áńgẹ́lì wọn sí áńgẹ́lì tiwa sí wọn lọ́kàn, tá a ti sọ àlàáfíà táńgẹ́lì wa ń mú bọ̀, áńgẹ́lì wa yóò fáwọn tí ò ríṣẹ́, yóò fún wọn níṣẹ́, iná ọba ilẹ̀ wa yóò dúró, àwọn ọlọ́pàá tiwa wọn ò ní gbàrìbá, ojú ọ̀nà wa yóò ṣe é rìn, ojú ọ̀nà rìn yóò ṣe é rìn, ọkọ̀ òfurufú àárín tiwa, ọkọ̀ ojú omi àárín tiwa, nílẹ̀ wa sọ́jà ọmọ Yorùbá nìkan ni, Navy, Air Force, ọlọ́pàá ọmọ Yorùbá nìkan ni. Ńgbà tí wọ́n gbé headquarter Nigeria Police Force sókè ọya, níbi tóbìnrin tí wọn kì í ti gun mọ́tò, ìwọ́dẹ̀ ní ìtọ́ bá súnmọ́ Yàbá dáadáa, súnmọ́ Sùúrùlérè, súnmọ́ Lẹ́kí, súnmọ́ Àjà, ọ̀rọ̀ ọmọbìnrin ọmọ ọdún 18 tí ń gun mọ́tò dẹ̀ǹkù. Ọ̀wá nìkan gbọ́ ọlọ́pàá wá látòkè ọya, obìnrin kó wá ṣiṣẹ́ ńlẹ́kí kọ́mọ́ jowú rẹ̀. Ọ̀wá ní kọ́mọ́ wọ̀nà tí ó fi ṣòfin pé obìnrin ò gbọ́dọ̀ gun mọ́tò. Dandan ni kí wọ́n jowú. Boko, ìwé haram kò lẹ́tọ̀ọ́. Ìwọ sì ní ẹ̀ ń kàwé, àwa ń kàwé. Wọ́n là kí ń gbà fúnra wa torí ipa lóye ni, torí ipa gbọ́n ni, torí ipa kàwé ni. No, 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 you can't tell me that. Later, a máa ń padà agree, I disagree láti agree. So ìran Yorùbá, a nílò ara wa. Ara ò lè dá àràdá àfi tára bá fẹ́ dáràn lókù. Odùduwà Nation, ẹ jẹ́ á rí gẹ́gẹ́ bí project. À ń ṣiṣẹ́ ẹ̀yìn ọ̀la lẹ̀, à ń ṣiṣẹ́ ẹ̀yìn ọ̀la fún àwọn ọmọ wa lẹ̀. Ọlọ́run ló wà ní déédéé o, ó lè bọ́ sí i lóṣù 6 sí ìsìn. That is, tá a bá ti sún wọ̀ kí wá dáadáa. Love, ìfẹ́, ẹ jẹ́ á kọ́kọ́ nífẹ̀ẹ́ ara wa ná. Àwọn orílẹ̀-èdè tí wọ́n dàgbà sókè, ìfẹ́ wọn fi ṣàkọ́kọ́. Ẹ̀ Christian lágbájá, Muslim ni, ẹlẹ́sìn àbáláyé ni, ẹ jẹ́ kí kálukú sin tó wù ú. Nínú mọ́ṣáláṣí, ká mọ kéde ìfẹ́. Nínú ṣọ́ọ̀ṣì, ká mọ kéde ìfẹ́. Báwọn oníṣẹ̀ǹbáyé bá ríra wọn, kí wọ́n kéde ìfẹ́, ká fìfẹ́ bára wa lò. Àáwọ̀ rẹ̀ kún ọ̀rẹ́ ni ẹnìkan ìwọ́ta kọ́ta. Àkàndá, ìgbésẹ̀ àkọ́kọ́ tá a gbé kí Odùduwà Nation kó.
Ó tó tẹ̀ wá lọ́wọ́ nìyí. Ntí mo mú wá lónìí nìyí o. Pẹ̀lú ògo àtòrí ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n máa tẹ̀síwájú àwọn ìgbésẹ̀ tọ́kàn, àwọn nǹkan míì tá a máa nílò, Àkàndá mọ̀ sí láwẹ́láwẹ́. Ẹ má gbàgbé láti like, kẹ́ follow page tẹ́ wà yìí, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ìdí ni pé ohunkóhun tí n bá ń ṣe, ìyá yín lẹ́tì mọ́ bá wọn pàdé, kẹ́ lè máa rí notification nígbàkigbà tí n bá wà lórí afẹ́fẹ́ tàbí tí n bá ju nǹkan lẹ̀ tí yóò ṣe yín láǹfààní, tí yóò sì rántí ń bọ̀ lẹ́yìn láǹfààní. Bákan náà ni kẹ́ subscribe sí YouTube channel mi, kò sẹ́ni mo rí iṣẹ́ yá, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live. Ẹwà Èdè Yorùbá TV, níbi tá a ti ń ka àwọn àyọkà, àwọn ìwé aládùn lọ́lọ́kan ọjọ́ kan. Tẹ́ bá débẹ̀, mo promise yín, kìnìún kan bẹ́ẹ̀ tí ó glue yín mọ́lẹ̀ pé ẹ bá ti ka ilé, ẹ fẹ́ ka ilé, ẹ fẹ́ ka ilé. Orí ọ̀fẹ́ ni. Tẹ́ bá ti débẹ̀, tẹ́ bá ti ń wò ó, tẹ́ ń gbádùn rẹ̀, ẹ subscribe sí i. Ẹ wá tó mọ oore tẹ́ ẹ tún lè ṣe mí tó lè jó oore ní pé tẹ́ bá bá polówó pàdé ńbẹ̀, ẹ má skip ẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń skip ẹ̀ ń ẹ̀ ṣe mí lóore kankan, bóyá lónìí tàbí lọ́jọ́ iwájú. Ìṣẹ́jú mélòó ni wọ́n fi polówó? Ẹ farabalẹ̀ wò ó. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wo ti gbogbo nǹkan, ẹ wo ti ọmọ yín, ẹ wo tàbúrò yín, ẹ wo tàyànfẹ́ yín pé òun náà ń làkàkà kílẹ̀ Yorùbá ó lè bá a dáa. Bákan náà ni Òwe Yorùbá TV. Ibẹ̀ yẹn mo ṣe gẹ́gẹ́ bí àmù ìmọ̀ fáwọn akẹ́kọ̀ọ́ láti primary, secondary, dáwọn tí ń kẹ́kọ̀ọ́ èdè Yorùbá ní yunifásitì àbí láwọn ilé ẹ̀kọ́ gíga. Ńbẹ̀ ni mo ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó dìtàn, ìtàn tó bí òwe, láti kọ́ òwe Yorùbá síwájú sí i. Tó bá rọrùn fún mi, wọ́n máa ṣe òwe Yorùbá kọ̀ọ̀kan lójoojúmọ́ níbí yìí, ṣùgbọ́n wọ́n máa gbé sí orí YouTube nìkan. Tẹ́ bá ti débẹ̀, ẹ subscribe, ẹ wò ó, ẹ jẹ́ káwọn ọmọ yín ọmọ wò ó láti jẹ́ kí èdè Yorùbá wọn dángájíá sí i. Bákan náà lóríkì Yorùbá TV, ibi tó jẹ́ pé oríkì orílẹ̀ nìkan là ń sọ ń bẹ̀. Àṣà Yorùbá TV pẹ̀lú Àkàndá Ọ̀rọ̀ Awíkonko náà ń bẹ ń bẹ̀, àṣà lásán là ń sọ ń bẹ̀. Omi ìmọ̀ràn wà, ìkórìtà kò yé mi, bí tá a ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́sọgbánù àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ní Yorùbá Nation, ilé ti yá, iṣẹ́ ó bẹ̀rẹ̀ sínú ẹ̀ láìpẹ́. Tẹ́ bá fẹ́ kájọ sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Tó bá jẹ́ Telegram ni, orí Telegram gan ló yẹ ká máa kóra wa sí jù, +19379690257, +19379690257. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú o, èdè àtàṣà Yorùbá ò ní wọ́mi, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Ẹ ṣé, ẹ kú ojoojúmọ́. God bless you all. Iná ò ní tán wo yín, ẹ̀ ní nàkàntànkẹ́ tó rí kan, ẹ̀ ní sagbe kẹ́yìn ayé yín o. Abẹ́rẹ́ náà ò ní gún yín, ebi àárọ̀ ò ní yín pa, tọ̀sán ò ní pa yín, tàlẹ́ ò ní pa yín. Láṣẹ Èdùmàrè, òrùn rè lásùn o. Bye, gàrí o.
Tómi lọ ṣàgbé lọ sí tómi pé lápè.